Láàrin ìlú, kí ni ẹ ṣe fún bàbá Adédìbú? Bó o lọ́lọ́run sì ṣe gbé aago burúkú ń kúrò lórí ẹ̀ ńjọ́ náà, mọ̀ ń bọ̀.
Lagelu FM 96.7.
Wá náà rẹ̀, ọmọ ọdún mélòó ni ọ́ tírun rẹ ti rẹjẹ tán tó o wá fẹ́ ya parí ka?
Òun ni mo fi ń kí yín tí mo fi ń kí yín láàárọ̀ yìí. Mo kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Ọ̀rọ̀ bàbá Adédìbú là ń bá bọ̀. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, ìgbà kan lọ, ìgbà kan ń bọ̀, ìgbà kan ò lólé ayé gbó. Ẹ rí bàbá Abdulhamid Adédìbú, arí ìbí ọmọ ìyá olóbì lọ́jà àbá. Ọlọ́run gbà fún gbà ayé ẹ̀, èèyàn sì gbà fún. Lásìkò June 12 tí nǹkan lé yẹn, wọ́n lọ mú bàbá látinú ilé bàbá. Àwọn ọmọ sọ́tà wọ́n gbé bàbá, ẹni tó ṣe pé òun ló fẹ́ kí wọ́n tú MKO Abiola lẹ̀, tí wọ́n sá gbogbo aré tí wọ́n lè sá, àti Abdulaziz Àríṣekọ́lá Àlàó, táwọn èèyàn lọ kí Abiola láyà pé kọ́ mọ́ gbà o, wọ́n tàn wọ́n sí ọ ní o. At the end of the day, tí Abiola náà òun náà gbọ́rọ̀ wọn kò gbà ní ẹ wá mú bàbá Adédìbú lọ́tàá pé ẹ̀yin tẹ́ ẹ̀yin ní ẹ̀yin burúkú yìí nì. Wọ́n bà dúkìá Àríṣekọ́lá jẹ́. Àríṣekọ́lá lọ mọ́tò kan gbà náà, limousine bulletproof ni. Àkábíyèsí Ọlọ́run, nínú ọgbà UI tíntìní lọ́kù kí wọ́n pa Abdulaziz Àríṣekọ́lá Àlàó. Níjọ́ tí wọn ò bá pa Abdulaziz Àríṣekọ́lá Àlàó, àwọn ọmọ UI náà ń ṣe nǹkan kan, wọ́n wá invite ẹ̀. Ọ̀sà kọ́kọ́ rí i pé wọ́n ń sunú, wọ́n ń su ẹ̀yìn ìdí mọ́tò ṣùṣùṣù kó tó sọ̀kalẹ̀, wọ́n ń nàka na this man, this man, no be him this. Ẹ mọ̀ pé àwọn ọmọ yunifásitì kọjọ píjọ kan wọ́n mọ̀ sọ, wọ́n ti ń fọwọ́ tọ́ra wọn pé bàbá yìí ó jẹ páànù ìyàlẹ́ni òní là á pa síbí. Èrò ti pọ̀ ńgbọ̀ yàtàgbára ọ̀ká kínní mọ́. Wọ́n yípo mọ́tò limousine Àríṣekọ́lá, stress limousine. Àwọn Abdulaziz náà kọ́kọ́ lòun tí wọ́n jọ̀rá lára rẹ̀ ńbàdàn, kìí ṣe tòkunbọ̀ ọdún ẹ̀ tẹ̀ ń gùn kí n wo stress limousine tí wọ́n já ọ̀rá lára ẹ̀, ọwọ́ ajẹ́ bulletproof. Bẹ́ẹ̀yàn bá jẹun kánú kò lè dálẹ̀kùn ẹ̀ tì, ilẹ̀kùn gbìngbìngbìngbì nínú UI ńjọ́ náà. Ẹsẹ̀kọ́lá níjọ́ tá a sọnù gágá lára yá ni ó ń gán ọmọ ọ sọ̀kalẹ̀ ní juwọ́ sáwọn èèyàn ní rẹ́rìn wẹ̀sì, láì mọ̀ wípé bó bá ipò dáfá tó kù léńjọ́ náà ni babaláwo ọba sọ pé ọmọ lọ o. Ó débẹ̀ tán, àwọn ọmọ UI ti yípo mọ́tò ẹ̀, àwọn àpẹẹrẹ àwọn ọmọ líle wọ́n ti gbègbèkúgbè sí ọlọ́kan ẹni tí wọ́n jẹ́ wọn mandate wa, àwọn tí wọ́n mú dání rè MKO Abiola tí wọn ò jẹ́ ó dórí àlééfà, àwọn tí ò jẹ́ ó débẹ̀ rè. Wọ́n yípo mọ́tò rẹ̀ bìrìbìrì. Nígbà dẹ̀kan lòkò burúkú yìí bẹ̀rẹ̀ pàpàpà, "We no go gree o, we no go gree." Ah, láàrin náà, ṣùgbọ́n agbára jagbára lọ́njọ́ náà. Àìṣekọ́lá pé Aso Rock, ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o, UI láwa o.
Wọ́n wá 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 wọ́n rí. Wọ́n lé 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 wọ́n bá.
Abacha gbọ́ pé kí ló ṣubú tẹ̀wọ̀n yìí. Al-Mustapha èèrà gbọ́dọ̀ rin Àìṣekọ́lá láà níbi ọ̀wà yẹn.
Lé wọ́n bá.
Bó bá kú ọ̀daràn. Al-Mustapha ní kí ló ṣubú tẹ̀wọ̀n yìí, ó gbé aago gárárárárá. IG, IG, attention, attention, Inspector General of Police pẹ̀lú eye service nìyẹn fi pé yes sir, all correct sir, yes sir, yes sir. Ta ni já ta ni jọ́tà janjuru?
Al-Mustapha gan níjọba bọ́ bá pè ọ́ nígbà ó ṣe pé Abacha ò lè rí bá sọ̀rọ̀. Al-Mustapha ní òjì rẹ̀, òun ní sádò ẹ̀. Gbogbo ọlá àtàpọ́nlé tó o bá sì fẹ́ fún Al-Mustapha, tó o bá fẹ́ fún Abacha, ìlú àkọ́kọ́ máa fún Al-Mustapha. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ pé alágbára kan wà nípínlẹ̀ Ọ̀yọ́, pé ọlágbára nípínlẹ̀ Ọ̀yọ́ yìí débi pé bẹ́ẹ̀ bá rí ẹ lè rí gómìnà, bẹ́ẹ̀ bá ṣe gbá ẹ lè ṣe gbá, ẹ̀yin nìyún ń jọ lójú. Àti rírú ẹ̀ rí, kìí ṣe tuntun lábẹ́ ọ̀run. Gbogbo àwọn alágbára ní máa ń ní ẹni tí wọ́n trust, tí wọ́n gbẹ́kẹ̀lé.
Ẹni ṣèkà kó múra síta àtọ́.
100% loyalty, wọ́n ti sọ ń tọ̀ ń pé kò lè dá wọn.
Ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀.
Wọ́n kó gbogbo ètò lé lọ́wọ́. Ó ní ó sì máa fago fún wọn. Ẹsikísà tí wọ́n ń wíre ó, wọ́n tún ti ń kún o. Ẹsikísà wọn lẹ ṣe dáadáa ń gbà báyìí. Ẹ̀rí ń jọ́tà wí. Al-Mustapha pé IG, IG pé kọmíṣánná pólíìsì Ọ̀yọ́, Ògùn
Tí ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
àtẹ̀kọ́ ọ̀yá eré tètè.
Ẹ má má ṣe o.
Tí nǹkan bá Àríṣekọ́lá là ń bẹ̀ ń dáràn. Ká tó ṣẹ́jú pé ọkọ̀ ọlọ́pàá mobile police gbogbo ẹ̀ ọwọ́nú UI. Àwọn alágbára ọlọ́pàá onígẹ̀gbẹ̀ngbẹ̀gbẹ̀ngbẹ̀ wọ́n lé ní ogúnlẹ́gbẹ̀je, wọ́n sọ̀rọ̀ àǹdí Àríṣekọ́lá. Àwọn kan mú kinní kan lọ bí apẹ̀rẹ̀ báyìí, bí kinní àṣà tí wọ́n fi ń jagun lójú ogun. Tí a bá lẹ̀ kó parararararara, kinní ni wọ́n fi ń gbọ̀n bọ́ọ̀lẹ̀. Wọ́n wá yípo Àríṣekọ́lá títí tí wọ́n fi mú bọ́ọ̀nù ọkọ̀. Síbẹ̀síbẹ̀ àwọn ọmọ yìí ò gbọ́. Ẹ̀yọ́ kẹ́ńtì ó gbé mọ́tò rẹ̀, ó kú bí wọ́n ṣe gbé mọ́tò rẹ̀. Mọ́tò ní táyà rẹ̀ ò ṣeé jò, bí irin ní táyà rẹ̀. Ìjọ náà ni mo mọ̀ wípé Ọlọ́run dákun má fìjàmbá ṣe wá. Àṣé bullet proof, àṣé bullet proof, àṣé kòríyà gidi ní gíláàsì rẹ̀ ọ̀fọ́. Wọ́n fọ́ gíláàsì bullet proof o, wọ́n bà bullet proof jẹ́ o. Garawa rẹ̀ ni wọ́n ló kù ọkànjọ́ òkè ò lè dúró, egbò ò lè dúró. IG ní àní ẹ̀sẹ̀ tiẹ̀ protect Àríṣekọ́lá Àlàó, bá àbá kú àjẹran tó jẹrin lọ. Ẹ gbọ́dọ̀ jẹ́ wọ́n pa o. Wọ́n gbé Abdulaziz Àríṣekọ́lá Àlàó kú òǹbẹ̀.
Wọ́n lé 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 wọ́n bá.
Ikú alákọ̀ọ́kọ́ tó escape nu, ọ̀kẹ́ lẹ́ẹ̀kejì tí wọ́n ṣàlàyé fún yín.
Tómi bá wọnú àgbọn.
Ó délé ẹ̀.
Àwọn orí.
Ah, Ọlọ́run mo dúpẹ́, Elédùmarè mo dúpẹ́. Ó pé gbogbo àwọn aláàfáà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàdúà. Ah, abá ń yọ o bàbá, abá ń yọ o. Àwọn míì tinú wọn dùn sí wọ́n pàdánù. Ọ̀rẹ́ Àbáṣà ni wọ́n pé tó kú àní ń bá a yọ̀. Àwọn náà wọ́n kọ́kọ́ ṣe service. Ah, dádì wa, ẹ mọ̀ kú, ẹ mọ̀ kú, ẹ̀yọ́ Ọlọ́run. Irọ́ nínú rẹ̀ dùn sí o. Ta ní fojú fẹ́ ọjọ́ ọ̀fọkàn fẹ́ ọ lẹ́nìí? Sọ̀rọ̀ pé gbogbo èèyàn lọ láìkí ẹni. Bí Ṣèyí Mákindé ṣe dáa tóun, táwọn èèyàn fẹ́ràn rẹ̀ tí wọ́n máa pé omi o, omi omi o, tí bá ń kọjá, ẹnìkan yìí ń bọ́ mi ń sọ̀tá ọlọ́ta tiẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé gbogbo ayé ní ń fẹ́ ọ, ẹnjìnìà Ṣèyí Mákindé, ó ń tàn ń tàn ọ́ ni o. Bí wọ́n bá yí pé gbogbo ayé ní ń fẹ́ omi, àwọn kan ṣe é máa lọ yàgbẹ́ sínú omi. Ṣé wọn mọ̀ pé nǹkan àkórìíra ni? Ṣé bí wọ́n mọ̀ pódò náà ni ó sàn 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 débì kan táwọn kan ó ti mú, wọ́n sì bọ́ bẹ̀, wọ́n mú bàbá lọ sà sà sà. Níbo wọ́n mú bàbá lọ? Wọ́n mú bàbá ó dìfònà títì. Ní kí ni wọ́n mú bàbá lọ ṣe nífònà títì?
Dátòrò fọ ìka ọmọlàkejì. Wọ́n pẹ́.
Nífònà títì tí wọ́n mú bàbá lọ, kí ni wọ́n mú bàbá lọ ṣe ń bẹ̀? Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Mò ń bọ̀ náà, ìṣẹ́jú kan, ẹ jẹ́ a sáré gbọ́ kéde.
Olúwa gbé mi dìde.
21 days divine intervention. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù Yínká Wùmí Samuel JP ní Ọlọ́run máa ṣe ìrìnàjò agbára ọlọ́jọ́ 21 ìfúnbẹ̀rẹ̀ láti Saturday 4 the Friday 21st July. Àkórí ẹ̀, Lifted by Favour. Ìgbé dìde nípa ojú rere. Ọlọ́run ṣetán láti gbé ìwọ náà dìde láàrin ọjọ́ 21 yìí. Níbi tí Ọlọ́run ti máa lo Prophet Adéyẹ Jésù Peter.
Olúwafẹ́mi Òní, Prophet Kẹ́hìndé Àkàndé, Reverend E.T. Adégòkè, Prophet Ayọ̀dèjì Òjò, Prophet Ṣẹ́gun Ọlábíwọ̀n nínú, Pastor Elijah Àkànjí, Pastor Moses Ọmọyẹmí, Pastor Ajíbọ́lá Adébáyọ̀, Prophet Wahab Ayọ̀mídé, Pastor Tódé Ọládìméjì, Prophet S.E.O. Adébáyọ̀ Adonai pẹ̀lú ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí. Nígbà tí Prophet Dr. Jésù Yínká Wùmí Samuel JP wọ́n á máa pàṣẹ ìgbédìde sáyé gbogbo èèyàn. Wákàtí àdúrà 5 ìrọ̀lẹ́. Ìṣòro ní gbogbo Friday. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Way of Life Center 3 opposite Elewura Grammar School lẹ́yìn Glo office Elewura Challenge Ìbàdàn 08056239762. Àkókò ìgbẹ́dìde rẹ̀ dé.
Naija stand up as the final eight club don show for Naija Super 8 tournament. Na now the real body wan set o. Which club go waka with the 25 million naira wey the first ever Naija Super 8 champion go carry? Make you torchlight all the action live from Mobolaji Johnson Arena, Onikan, Lagos. Action go set from 7 to 16 July. Remo Stars, Katsina United, Enyimba, Sporting Lagos, Akwa United, Yobe Stars, Lobi Stars and Rivers United go tackle themselves. Hey, no be small thing o. No let person gist you o. Sharparly go recharge your GoTV decoder. Make you sef follow watch all the match wey go shele live on top channel 61 for GoTV. Naija Super 8. Football is home. GoTV. Love it.
Wòlíì Sàmúlò ló ń bọ̀ wá sí Ìbàdàn. Ìwọ ló kàn láti sọ testimony.
Ìlú Ìbàdàn tó máa ròyìn sí agbára. Nínú ìpàdé àdúrà mẹ́ta lọ́kàn 3 in 1 yearly program. Ogun àkọ́bí tó forí sọmọ́rí of mercy with anointing service. Wòlíì Sàmúlò Alọ́ Adámímọ́gò. Lápàṣẹ ìpàdé àdúrà yìí fún. Ọjọ́ Friday 14 àti Saturday 15 July. Gbogbo àkọ́bí lọkùnrin àtobìnrin. Ẹ wá gba ìfàmì òróyè tí ò ṣe é dádúró. Ìwọ náà tó kì í ṣàkọ́bí mọ́ dàkámẹ́lẹ́ o. Wá tẹ́lí sábẹ́ òróró tí Ọlọ́run aláàyè. Tó ń ṣe iṣẹ́ agbára lórí wòlíì Sàmúlò Alọ́ Adámímọ́gò. Pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórin àmì bíi Bọ́lá Discovery. Ọlárẹ̀wájú Adébáyọ̀ ọmọ Adáríwáyé. Tọ́pẹ́ ọmọ Alágbàwí. Aago 11 òwúrọ̀ nípàdé àdúrà máa bẹ̀rẹ̀. Lọ́jọ́ Friday 14. 6 ìdájí ni lọ́jọ́ Saturday 15 July. Bẹ́ẹ̀ láyé wọ́n wọ́n kánsẹ́lì máa wà. Dayland Event Center. Opposite Gbaremu Market. Lójú ọ̀nà Sango tó lọ sí Ẹlẹ́yẹlé. Ọ̀rọ̀ ẹ̀rí iṣẹ́ agbára tọdún yìí. Ìwọ ló máa sọ torógùn rẹ̀ máa sọ̀rọ̀.
Tó bá rìn lọ́kùnkùn kò lè mọ̀ afọ́jú.
Gbogbo ẹ̀yin èèyàn wa nílùú Ìbàdàn àti gbogbo ìlú tó yí ìlú Ìbàdàn pọ̀. Charity Eye Care Foundation ló rán mi sí yín. Wípé nínú gbogbo ẹ̀yà rẹ̀ dá, pàtàkì lójú jẹ́. Èyí ló mú àjọ Charity Eye Care Foundation máa pe gbogbo ẹ̀yin tó bá ní àdójúkọ àti ìpèníjà nípa ojú láti darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú eléyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Tẹ́ ẹ ti ń béèrè fún. Gbogbo ẹni tó bá ní àdójúkọ tàbí ìpèníjà nípa ojú, ẹ darapọ̀ mọ́ ètò àyẹ̀wò ojú yìí pẹ̀lú ₦1,000 péré owó káàdì. Reading glasses wà nílẹ̀ rẹpẹtẹ fún gbogbo ẹni tó nílò rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ọ̀fẹ́ tún ní àyẹ̀wò fún gbogbo ẹni tó fẹ́ jẹ àǹfààní àyẹ̀wò àti ìtọ́jú ojú yìí fún ìrọ̀rùn gbogbo olùkópa. Ó yá, ẹ máa bọ̀ ní nọ́mbà 94 opposite Unity Bank, Penny Concert Building, Ìyànàgbẹ́lẹ́ bus stop, nítòsí olówó tí fowó sàánú shopping complex, Ìwó Road, Nìbàdàn. Bẹ̀rẹ̀ látago 9 àárọ̀ dé aago 4 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Kúrẹ́rì àlàyé, ẹ pè 09054448444 lẹ́ẹ̀kan sí 09054448444. Ojú wa kò ní ìrẹ́lẹ́dẹ̀ wá o. Ìgbésẹ̀ làmí ẹ̀.
Ẹni tí ó já ta ẹni yẹpẹrẹ, ẹnu tí ó já ta ẹnu túpẹlẹ, ẹ máa já ta.
Òótọ́ ni, a máa tata ṣe lọ́jọ́ pẹ̀lú ààbò tó péye ni. Ọlọ́rin Forward hot pepper powder àtàtà pẹ̀lú ẹ̀ sínú ọ̀rá mọ́nbẹ́mọ́nbẹ́ títa la ta tani yẹ́rìyẹ́rì, àmì kì í ṣe títa àbádì lórí àwọn. Ọlọ́rin Forward hot pepper powder ó tún ṣiṣẹ́ kan àrà ọ̀tọ̀ lágọ̀ọ́ ara. Iṣẹ́ tí vitamin C ń ṣe ló ń ṣe, èyí tí ń ṣèrànwọ́ fẹ́ni tó bá dégbò àti fágọ̀ ara láti jí pépé pẹ̀lú vitamin K tó ń ṣiṣẹ́ nínú egun. Ọlọ́rin Forward hot pepper powder ó wà nínú ọ̀rá mọ́nbẹ́mọ́nbẹ́. Gbogbo ẹni tí ń ta èròjà oúnjẹ sísè lẹ́lẹ́kàǹkà, gbogbo ẹni tí ń lo ata gúgú láti gbọ́njẹ. Àǹfààní tún wà fún àwọn àṣẹ̀ṣẹ̀jáde girama láti fi kówó jọ. O lè dálágbàtà pẹ̀lú owó ojúmọ́ láti tẹ̀síwájú lórí ẹ̀kọ́ rẹ. Gbogbo akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga ló nílò ata. Ẹ má kó rata tí wọ́n gún èlùbọ́ àti obì mọ́nìgbòrò. Ọlọ́rin Forward hot pepper powder tó gba máàkì ọ̀kàrẹ̀ fún lílò ní kóra. A sì ń wá lágbàtà kárí gbogbo Nàìjíríà láti dẹ́kun àìníṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́ tí ń fẹsẹ̀ gbálẹ̀ tọrọ. Ọlọ́rin Forward Foods Ìbàdàn ló ṣe. Tẹlifon 07033162355, 07033162355. Má fatakátá fẹnu pata. Ọlọ́rin Forward hot pepper powder tọgbà sàǹdákàtà ọ̀kàrẹ̀ fún lílò ní òfin pata.
Olúwa gbé mi dìde.
21 days divine intervention. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù Yínká Wùmí Samuel JP ní Ọlọ́run máa ṣe ìrìn àjò agbára ọlọ́jọ́ 21 ìfúnbẹ̀rẹ̀ láti Saturday 4 the Friday 21st July. Àkórí ẹ̀, lifted by favour. Ìgbé dídé nípa ojú rere. Ọlọ́run ṣetán láti gbé ìwọ náà dìde láàrin ọjọ́ 21 yìí. Níbi tí Ọlọ́run ti máa Prophet Kehinde Akande, Reverend E.T. Adégòkè, Prophet Ayọ̀dèjì Òjò, Prophet Ṣẹ́gun Ọlábíwọ̀n nínú, Pastor Elijah Akànjí, Pastor Moses Ọmọyẹmí, Pastor Ajíbọ́lá Adébáyọ̀, Prophet Wahab Ayọ̀mídé, Pastor Tódé Ọládìméjì, Prophet S.E.O. Adébáyọ̀ Adonai pẹ̀lú ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí. Nígbà tí Prophet Dr. Jésù Yínká Wùmí Samuel JP wọ́n á máa pàṣẹ ìgbédìde sáyé gbogbo èèyàn. Wákàtí àdúrà 5 ìrọ̀lẹ́. Ìṣòro ní gbogbo Friday. Gbogbo ẹ̀ nínú ìjọ CAC Way of Life Center 3 opposite Elewura Grammar School lẹ́yìn Glo office Elewura Challenge Ìbàdàn 08056239762. Àkókò ìgbédìde rẹ̀ dé.
Lagelu FM 96.7.
Àkọ́láwọlé olóòtú ọmọ àdábánijà, ọ̀rọ̀ ní máa ta ọ̀rọ̀ lọ́fà. Ẹ rí ikú Àríṣekọ́lá àkọ́kọ́ tí Ọlọ́run rẹ̀ fò ó, Àtikú ẹlẹ́ẹ̀kejì, ìkan nínú express àkọ́kọ́ lórí express, èkejì nínú ọgbà UI. Abdulaziz Àríṣekọ́lá kò kú lọ́nà méjèèjì. Ńgbà Ọlọ́run ti kọ́ wípé yóò fọ́rọ̀ rí kú ni wọ́n ní lù pa. Ọlọ́run máa wo ìwà èèyàn, máa tọrọ láàárọ̀ yìí. Wọ́n náà jọ Ràṣídì Àyìndé, máa sojú àánú bíi Ràṣídì Àyìndé. Wọ́n náà máa yawọ́, máa lawọ́, sì máa sílọ̀, máa gbàdúrà. Bọ́ bá kù gẹ́ngẹ́rẹ́ kí ọjọ́ kan rí òye á máa yẹ. Ẹ rí bàbá Adédìbú, wọ́n mú wọn dé ìfònà títì, wọ́n mú wọn dé títì ńbọ̀lẹ̀ ẹ̀ mú gò tẹ́ ẹ má dá tẹ́ ẹ mú gbogbo ẹ̀ tẹ́ ẹ wá lẹ́ẹ̀rọ tọ́lọ́hún. Èyí tí mo bá débẹ̀ ni wípé àánú làwọn méjèèjì ṣe, Abdulaziz Ẹ̀ṣẹ̀kọ́lá Àlàó àti bàbá Adédìbú. Èèyàn máa jọ̀rẹ́ èèyàn, mo lè jọ̀rẹ́ Ràṣídì Àyìndé kí n má lọ play rẹ̀, mo lè jọ́ lólùfẹ́ Ràṣídì Àyìndé tí mo máa lọ play rẹ̀ kí n má jọ̀rẹ́ rẹ̀, kí n má mọ̀lé ẹ̀, kí n má mọ̀nà ẹ̀, ó lè má mọ̀nà mi tó jẹ́ pé play láti máa pàdé. So tẹ́ ẹ̀ bá jọ̀rẹ́ èèyàn ò mí ní nǹkan kan. Fàpẹẹrẹ bí mo ṣe jẹ́ ọ̀rẹ́ Alhaji Rasidi Àyìndé, ṣé mo lè influence nǹkan tí ọba fẹ́ ṣe kí n wá pé ẹ̀yin tẹ́ ẹ jọ́rẹ́ rẹ̀ bá sọ̀rọ̀ o? Mítìnì tó bá ti parí, òun àtàwọn ìyá agodi tánú ilé, sẹ́mi ní wàá dàrú? Àwọn adviser rẹ̀, àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu 16, àwọn àfọ̀njá, àwọn ìyá agodi, àwọn àfáà, àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 16, àwọn àbè tí wọ́n bá ti parí mítìnì, sẹ́mi ní wàá kọ́ bọ́ mítìnì tí wọ́n bá ṣe. Ọlọ́run rẹ kúkú ò lórí bàbá Adédìbú ńjọ́ náà ni mo fi sọ pé ọba mẹ́wàá ìgbà ẹ wá wò ó. Wọ́n ní ẹnìkan yìí jẹgún, òwe bàbá Adédìbú náà ni wọ́n lò ń bẹ̀. Wọ́n ní wọn èé jẹgún, wọn èé pagún, ẹnìkan ní wọ́n pa wọ́n jẹ nílé àwọn. Wọ́n ní òpùrọ́ ni ọ́, nsọ́lé yín ọ̀hún. Ó ní tí ó lóun ó mú yín débẹ̀ ibi tí wọ́n ti pagún, tí wọ́n ti jẹgún, tí ó bá rí bẹ́ẹ̀ pa òun. Wọ́n bá rán èèyàn tẹ̀lé. Òwe bàbá Adédìbú ni o. Wọ́n nígbà tí wọ́n ó débẹ̀, ilé tí wọ́n ti jẹgún dà, ọba na ọwọ́ sí ilé wa, ilé kejì tí wọ́n ti pagún, tí wọ́n ti jẹ́ nì. Wọ́n wá ní pé ẹni tó jẹ igún ọ̀hún jáde, tó pagún, tó jẹgún ọ̀hún, onísàárè rẹ̀ ní ń ta yìí. Wọ́n ní àbí sórí rẹ̀ pé sáníwọ̀n èé pagún, wọn èé jẹgún. Ẹ tó pa tó jẹ ọ̀ndà, onísàárè rẹ̀ ní wọ́n èé jẹ́ náà nù. Àwọn tó líìdì, àwọn mẹ́wàá, àwọn bíi mẹ́wàá 15 tí wọ́n líìdì ìjọ náà tí wọ́n lọ mú bàbá látòrí òkè. Àwọn tá a mọ̀ ní tí wọ́n ló kọ́ ń bàdàn yìí. Wọ́n yìí ṣe bẹ́ẹ̀, bí wọ́n bá ṣe inú igbó ní gbé bẹ́ẹ̀ yìí bá ṣe wọ́n á mọ̀ bá pàdé ń bodè ọ̀run. Gbogbo wọn ò sí láyé mọ́, wọ́n kú ṣáájú Abdulhamidi Àríṣe Adédìbú, wọ́n kú ṣáájú bàbá. Ikú ẹ̀bá bá ń kálukú kí bàbá wa lagídí ńjọ́ náà pé kínní kan ẹ má gbà ó nǹkan kan, sùúrù ló fi mú wọn. Ntẹ̀yìn bá ṣe mọ́ bá wọn ṣe láàárọ̀ yìí o, wọn kì í pagún, wọn èyí jẹgún, wọn bá lẹ́nìkan jẹ́ wọn ní ta ló jẹ́. Alhaji Rasidi Àyìndé, ẹ máa wọlé. Rasidi Àyìndé Mèrèǹgè, Tó lọ dáwùlà rẹ̀ púpọ̀ láyé. Àwọn eléyìí bá Ajímọ̀bí ṣe é pọ̀ láyé Ajímọ̀bí. Bí wọ́n bá wà tí wọ́n ṣe ń gbà náà, bí wọ́n bá níjọ́ Friday, wọ́n lè pè sáàmù wá kọrin sí alẹ́ tí. Tó bá ṣe pé láyé Ajímọ̀bí ní ṣe gbogbo ohun tí ń dánwò yìí, àbápẹ̀jọba ní báàkì ẹ̀.